Blood pressure ti ń low, medulla wọn gan ò ṣiṣẹ́ dáadáa mọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni àwọn òbí mi tí wọ́n fi ń gbé ilé ayé dèní. Ìfẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run òun ni àwọn òbí mi fi ń gbé ilé ayé lónìí. Bẹ́ẹ̀ ni sà.
Tó ṣé àwọn other victims tí Ominikoran ti wúrú ìwà yẹn sí, ṣé tí wọ́n ti wá nígbà kan rí, ṣé wọ́n tún wá ní ẹjọ́ lónìí?
Kò sí tó wá nu wọn. Ọlọ́pàá tó ń ṣe ìjẹ́rìí lọ́wọ́ nìkan ló wá. So according to Dr. Jide Martin, ìyẹn agbẹjọ́rò fún ìjọba DPP, wọ́n ní ó kù ẹlẹ́rìí kan, ṣùgbọ́n ẹlẹ́rìí kan tó kù ò wá sí ilé ẹjọ́ lénìí. So July 5th and 6th ni wọ́n sún ìgbẹ́jọ́ sí.
Mélòó ló ti wá?
Tó bóyá ẹlẹ́rìí yẹn máa wá wá. Ẹlẹ́rìí ẹyọ kan tó kù ò wá.
Ok, mò ń gbọ́ yín.
Àwọn tó ti rí Jane àti dókítà yẹn kàn wá rárá rárá torí wọ́n ti gba gbóhùn ẹnu wọn already.
All right.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí wàá ní nǹkan tí ẹ fẹ́ ké sí ìjọba pé kí wọ́n bá yín gbégbèsè lé lórí nínú ìgbẹ́jọ́ yìí bó ṣe ń lọ yìí, àti pé ń tẹ̀ ń fojú rí kò tẹ́ yín lọ́rùn?
Wẹ́ ìbá dùn tí gómìnà wa, gómìnà ìlú Èkó, His Excellency Babájídé Sanwó-Olú, tí wọ́n bá lè ro ti àwọn òbí Bámiṣé, wọ́n sì wo ti òkú ọ̀run, kí wọ́n bá àwọn èèyàn wọn sọ̀rọ̀, kí wọ́n ṣe ẹjọ́ ìbò ti yẹ, because bí defence counsel yẹ agbẹjọ́rò fún driver yìí bí ò ti ṣe ń wá látijọ́ yìí ló fi ẹjọ́ yìí falẹ̀. Tá bá dẹ̀ ní ká wò ó dáa, kò yẹ kí ẹjọ́ yìí kó pẹ́ tó yìí pẹ̀lú information tí Bámiṣé ti filẹ̀. Ṣé voice note tí Bámiṣé filẹ̀ ní ká sọ, àbí náà BRT ní ká sọ, àbí bó ṣe yànnàná ẹ̀ ń pé driver BRT yìí ó gbé èèyàn, ó gbé ọkùnrin mẹ́ta àtobìnrin kan, ṣé yẹn ni ká sọ? So kí gómìnà wọ́n kọ́ gbìyànjú láti ṣe ẹ̀tọ́, kí wọ́n dẹ̀ ro ti àwọn òbí wa. Interview tí mo grant lénìí, àwọn òbí mi láti ìgbà tí wọ́n ti fi mí ṣe ọmọ sí ilé ayé, mi ò mọ̀ bí àwọn ẹ̀gbọ́n mi tó wà níwájú lè sọ ní pé ìyá tó dẹ̀jẹ̀ lé wa lórí, ó fi ọjọ́ kan ké pe ké fún orí fífọ́ rí, tàbí bàbá wa ó sunkún inú rírun rí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bá ṣe ń sìn, blood pressure ti ń low, medulla wọn gan ò ṣiṣẹ́ dáadáa mọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni àwọn òbí mi tí wọ́n fi ń gbé ilé ayé dèní. Ìfẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run òun ni àwọn òbí mi fi ń gbé ilé ayé lónìí. Kí wọ́n ro ti ipa ribiti tí Bámiṣé ti Kó ní orí ọ̀rọ̀ security ní ìlú Èkó àti ní Nàìjíríà, in fact all over the world, because BRT jẹ́ ibì kan tó yẹ kéèyàn jókòó sí, ẹ̀mí ẹ̀ kó balẹ̀. So kí wọ́n kọ̀ jọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ àṣà, kí wọ́n try àti make haste on this case. The case is taking longer and longer time, affecting our aged parents, which is not supposed to. Is it until this case take away their lives away before justice is done?
Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀yẹn ò ní ṣẹlẹ̀.
With all the evidence Bámiṣé has granted, he has shown it to the world, those that murdered her, that forcefully took her life.
Ọlọ́run ò ní jẹ́ ká
So kí ìjọba ìlú Èkó, àwọn tí wọ́n lọ́wọ́, kí wọ́n jẹ́ kí ọwọ́ wọn kanwọ́ láti ṣe òtítọ́. Like báwọn parents mi ṣe ń béèrè, wọ́n ń béèrè fún ìdájọ́ òdodo, kí wọ́n kàn tiẹ̀ try láti ṣe ìdájọ́ òdodo. Specimen tí wọ́n gbà lára Bámiṣé, result ẹ̀ dà? Kí ló fà á tó fi ń pẹ́? Well, mo máa rọ ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ bá lè get in touch pẹ̀lú àwọn top top top, ní pé kí wọ́n kọ̀ jọ́, kí wọ́n wo ti ọjọ́ ọ̀la tí Bámiṣé ò bá ní, tó bá jẹ́ pé wọ́n gba ẹ̀mí ẹ̀, kí wọ́n wo ọjọ́ iwájú Bámiṣé tí wọ́n fi òpin sí láti ṣe ìdájọ́ òdodo, wọ́n dẹ̀ tún ṣe ní kọ́mọ́nkíé.
Ìgbẹ́jọ́ tó ń lọ yìí á ti tó ìgbà wo? Ìgbà wo gan-an ni ikú Àyànwọlá sì sìn tẹ́ bá fojú wò ó?
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó ń lọ pé ọdún 2 tí wọ́n ti fi ẹ̀mí Bámiṣé, tí wọ́n ti fi ẹ̀mí ẹ̀ dégbodò.
Ní tí wọ́n ti fi dá ìyá àti bàbá ẹ̀ lóró.
Torí February, bẹ́ẹ̀ ni, February 26 ni Andrew àti àwọn amẹ̀wà ẹ̀ tí wọ́n fi tipátipá gba ẹ̀mí lára Bámiṣé.
Ìgbẹ́jọ́ wáyé lónìí lórí ikú Bámiṣé. Àwọn èèyàn wọ́n sì ń retí èsì àbábọ̀ ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí. Màá wá fẹ́ kẹ́ bá mi fi ara balẹ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ní àlàyé fún àwọn tí wọ́n wà nínú ilé, káwọn náà ó lè mọ̀, kí wọ́n lè gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn, wípé àtojú àtẹ̀tí àwọn òun náà làwa àtẹ̀yìn náà lájọ jẹ́, torí pé iṣẹ́ tí wọ́n rán wa òun la padà má bọ̀ ẹ̀wà fún wọn láti wá jẹ́. Ẹ bá ń ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wọn nínú ilé ohun tó ṣẹlẹ̀ àti àbọ̀ ilé ẹjọ́ lónìí.
Ẹ ṣé gan ni olóòtú. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi lẹ́ẹ̀kan sí i. Ní gbogbo ibi tí ẹ bá ti ń gbé gbọ́ ohùn mi àbí tí ẹ ti ń wò mí báyìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Àyànwọlá Olúwadámilọ́lá, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀. Ní ilé ẹjọ́ lénìí, àgbà tí mo délé ẹjọ́ ní nǹkan bíi 15 minutes to 9 ni mo débẹ̀. Ìgbà tí adájọ́ máa wọlé, adájọ́ wọlé ní nǹkan bíi ìṣẹ́jú 10 ó kọjá aago 9 ni adájọ́ wọlé. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n béèrè agbẹjọ́rò fún ọ̀daràn yìí, ìyẹn agbẹjọ́rò fún suspect, kí má tí pè ní ọ̀daràn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nílé ẹjọ́.
Agbẹjọ́rò dé, mo sì ti rò pé bóyá wọ́n máa sún ẹjọ́, wọ́n ti ṣe máa sún ni, torí àwọn press, àwọn medias kọ̀ọ̀kan wá, a ti believe pé wọ́n máa sún ẹjọ́ ni, but kò pẹ́ kò jìn ṣá, agbẹjọ́rò ẹ̀ wọlé ní aago 10 to 11 ló wọlé, ó wọlé ní 10:49 lénìí. So ìgbà tí wọ́n ṣàbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, wọ́n agbẹjọ́rò fún Ọ̀gbẹ́ni Ominikoron, ìyẹn driver ọkọ̀ yẹn, ni ó béèrè ìbéèrè lọ́wọ́ arábìnrin ọlọ́pàá, ìyẹn Jennifer, tó wá sí court lénìí láti wá ṣe ìjẹ́rìí nǹkan tójú ẹ̀ tó àti tó mọ̀ ní ilé ẹjọ́ lénìí. Ó dẹ̀ béèrè oríṣiríṣi, ṣùgbọ́n mo rí i pé ó dá ó bígbà tí èèyàn bá ń lọ sẹ́yìn padà ni, because most of àwọn question tó béèrè lénìí, àwọn witness yẹn ti sọ ọ̀rọ̀ already. Wọ́n ti sọ bí wọ́n ṣe pàdé àwọn ọlọ́pàá, báwọn ọlọ́pàá ṣe pàdé ara wọn. So bígbà tí wọ́n bá ṣáà ti ń fa àfàsẹ́yìn náà ni nǹkan tó ṣẹlẹ̀ ní ibẹ̀ lénìí. Wọ́n ṣàbèrè báwo ni ọ̀rọ̀ Bámiṣé ṣe jẹ́, ẹ mọ̀. Anyways, nǹkan tí èmi o tí mo lérò pé mo bá ní court lénìí kọ́ ni mo bá, because specimen tí wọ́n gbà lára Bámiṣé, wọ́n ì sọ̀rọ̀ débẹ̀ náà ní court. Ó sì ń yà lẹ́nu pé kí nìkan tó ń fa ìdíwọ́ àti ìdènà. So gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún driver yìí, ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń fa ọ̀rọ̀ gùn gan-an. Ó ṣàkọtì ẹ̀ fa ọ̀rọ̀ yẹn gùn náà ní lẹ́yìn lórí arábìnrin tí ó sọ ní pé Andrew rape òun, ló ń bi ọlọ́pàá tí IPRO àbí kí ni mo rí tí wọ́n ń pe ọlọ́pàá ọ̀hún, ìyẹn Mary Jennifer tó wá lẹ́yìn. So ọ̀rọ̀ Mary Jane sí Mary Jane sọ tẹ́lẹ̀ náà ló tún ń béèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn, àti ibi tí wọ́n gbé Bámiṣé sí, bọ́n ṣe ṣe igbá kan àwo kan. Ṣùgbọ́n kò tẹ́ wa lọ́rùn bí ó ṣe ń lọ ní ilé ẹjọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní èní yìí nìyẹn, kò sí nǹkan rẹpẹtẹ kan tí wọ́n rí lè ṣe náà bẹ́yẹn lénìí.
Pẹ̀lú gbogbo ìgbésẹ̀, pẹ̀lú gbogbo ẹjọ́ tí agbẹjọ́rò Ominikoron tó rò kalẹ̀ níwájú ilé ẹjọ́ lónìí, kí wá ní gbólóhùn tí agbẹjọ́rò tó jẹ́ agbẹjọ́rò gangan fún ìgbẹ́jọ́ yìí tó jẹ́ ti Bámiṣé Àyọ̀wọlé, kí ni àwọn pè, èdè wo ni wọ́n pè sí, àbí irú ìdásí wo ló tẹnu tí wọ́n jáde?
Ah. Èmi ò rí kí wọ́n sọ nǹkan kan o, ju pé tí agbẹjọ́rò fún driver yìí bá ti ń sọ àwọn ọ̀rọ̀ tó ń repeat ọ̀rọ̀ ẹyọ kan bí ẹ̀mẹwàá, wọ́n á dìde, wọ́n á object ẹ̀. Nǹkan tí wọ́n ṣe nìyẹn yìí, àwọn prosecutor gangan gangan gangan, àwọn agbẹjọ́rò fúnjọba, nǹkan tí wọ́n ṣe throughout ní èní nìyẹn. Èmi ò rí kí wọ́n sọ̀rọ̀ pé òkè o, báyìí ni o, báyìí ni o, mi ò gbọ́ kí wọ́n sọ anything tá fi ṣe tán. A dẹ̀ pẹ́ lórí ẹ̀, tí mi ò bá máa ṣe mistake, á fẹ́ tó bíi 4 hours, torí láti aago 10 tí wọ́n ti bẹ̀rẹ̀ tó 11 yẹn tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí títí aago 1 lọ lù ni adájọ́ sọ pé òun nílò àyè díẹ̀ ráńpẹ́, tí wọ́n dẹ̀ gbàyè tí ò ju bóyá bíi 20 minutes lọ. Wọ́n dẹ̀ padà sórí ọ̀rọ̀ ọ̀hún náà. Lẹ́yìn tí wọ́n padà sórí ọ̀rọ̀ ọ̀hún títí tá fi close, orí ọ̀rọ̀ wa yìí náà ni wọ́n wà, nítorí agbẹjọ́rò fún driver yẹn Andrew tí ó ṣe ń fa ọ̀rọ̀ gùn. Bẹ́ẹ̀ náà ni inú adájọ́ gan ò dùn, Pẹ̀lú bí Andrew ṣe ń ṣe, wọ́n máa ń báwí lórí àwọn bó ṣe ń ṣe yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ lénìí nìyẹn.